Am I sensing some form of insubordination from you?
With all due respect, sir.
Ọ̀nà rè.
Ọ̀nà rè gbà ó gbà bí mi.
The beautiful premiere of Singleness is Bliss. This is a very beautiful project.
Eré yìí, Singleness is Bliss, ó máa jẹ́ nǹkan kan tó ń kọ́ wa lọ́gbọ́n.
We're expecting some heavy, heavy acting.
Káwọn èèyàn ó wò ó kọ́ rí i pé fíìmù tó gbayì ni.
Ó jẹ́ sinimá kan tó dùn, tó lárinrin, tó kọ́ni lọ́gbọ́n.
You see this handsome man beside me?
Yes.
If you want this wedding to happen today, then this tradition must be buried today.
I will have you take that back.
It has to be laid down.
So orúkọ mi ni Fisáyọ̀ Adéṣọlá Bọ̀rọ̀kìnní. Èmi ni producer fíìmù yìí, Singleness is Bliss. So mo jẹ́ òṣèré, mo dẹ̀ tún ní charity organization tí mò ń ṣe tó jẹ́ the Joy Empowerment Foundation. Charity organization yìí ó ń help àwọn ọmọdé àti ọ̀dọ́ láti ní ìdàgbàsókè láyé wọn. Èní yìí a fẹ́ ṣí ojú fíìmù wa Singleness is Bliss, káwọn èèyàn ó wò ó kọ́ rí i pé fíìmù tó gbayì ni.
Ah, inú mi dùn láti rí i pé ire Fisáyọ̀ ó ṣojú mi. So inú mi dùn pé gbogbo ohun tó ń ṣe, gbogbo bó ṣe, gbogbo akitiyan ẹ̀, Ọlọ́run wò ó. So I'm very happy for her and I wish her well. Fisáyọ̀ Ajíṣọlá ọmọ mi ni, òun ni àbígbẹ̀yìn mi, my last baby of the house láti rí lénìí. Gbogbo àwọn tán jọ máa ń ṣe eré orí ìtàgé like Macaroni, Tóyìn Tomato. Ṣáà pé ó máa ń bá àwọn Wálé Adénúgà, ó máa ń bá wọn ṣeré tẹ́lẹ̀. Láti ìgbà tó ti wà ní secondary school ló ti ń act. Àti ẹ̀ máa ń bá wí nígbà yẹn wípé I don't like it, but nǹkan tó ní passion fún ni. So she so much love doing it, and bàbá ẹ̀ láti ní pé ẹ fi sílẹ̀, nǹkan tí Ọlọ́run rán wá ṣe láyé ni. So you should just leave her alone, let her do what God has ordained her to come and do. She has passion for humanity.
Hi there, what's going on here? You know, when I see people that are doing well, I say, oh, you are doing well. It's your boy or your zaddy, anyhow you like it, Mr. Macaroni, live and direct in London. You get it now. We're here for the beautiful premiere of Singleness is Bliss. This is a very beautiful project.
Orúkọ tèmi ni Túndé Doherty, tó jẹ́ alága, èmi ni alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ilẹ̀ United Kingdom níbí, àti alága gbogbo àwọn alága All Progressives Congress ní gbogbo ibi tí wọ́n wà káàkiri àgbáláyé. Ní alẹ́ òní mo wà níbí láti wá yẹ́ Fisáyọ̀ Ajíṣọlá Bọ̀rọ̀kìnní sí nítorí ohun tí ó fi eré orí ìtàgé dá lára yá lórí sinimá. Ilẹ̀ wa a ní àwọn àṣà tó jọjú. Eré yìí, Singleness is Bliss, ó máa jẹ́ nǹkan kan tó ń kọ́ wa lọ́gbọ́n, tó jẹ́ kí a mọ̀ pé àṣà wa ti ilẹ̀ wa àti ohun àmówówọlé fún orílẹ̀-èdè wa lónìí ni àfihàn sinimá yìí jẹ́. Nítorí náà mo rọ̀ yín, ẹ jẹ́ ká du wàràwàrà ká lọ ra fíìmù yìí ká fi sílé, torí ọgbọ́n wà ńbẹ̀, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni nímọ̀, ó kọ́ni níyè, ó kọ́ wa ní àṣà àti ìṣe wa.
Ní ilẹ̀ adúláwọ̀. Mo rọ̀ yín, ẹ jẹ́ ká gbárùkù ti àwọn òṣèré wa láti Nollywood o, nítorí pé àwọn ni wọ́n ń gbé orúkọ orílẹ̀-èdè wa ga, àwọn ni wọ́n ń jẹ́ kí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè wa kún fún ọ̀pọ̀ ọlọ́gbọ́n, ọ̀pọ̀ àwọn ọmọ tó ń túlùú ṣe, kì í ṣe fún àwọn oníjàgídíjàgan. Orílẹ̀-èdè gidi ní orílẹ̀-èdè tiwa ní ìlú Nàìjíríà. Ẹ ṣeun.
Orúkọ mi ni Babátúndé Ọláoyè. Mo jẹ́ olùdarí eré sinimá. Sinimá tí a wá ṣe àfihàn ẹ̀ níbí ní èní, title ẹ̀ ní, àkọlé ẹ̀ ní Singleness Is Bliss. Ó jẹ́ sinimá kan tó dùn, tó lárinrin, tó kọ́ni lọ́gbọ́n, tó jẹ́ pé ó sọ nípa àṣà ilẹ̀ wa, àwọn àṣà kan tó yẹ ká sì dìmú ṣinṣin àti àwọn àṣà kan tó yẹ ká pàtì, torí pé àṣà ò kì í ṣe nǹkan tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ mú lókùnkúndùn pé dandan dandan ni kéèyàn máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Èyí tó bá jẹ́ pé ó bá gbà lọ, kéèyàn mú. Èyí tó bá dẹ̀ pé bóyá kò bójú mu mọ́, ṣe ló yẹ kéèyàn pàtì. Nǹkan tí ìtàn yìí tó wà nípa nìyẹn. So ìtàn yìí jẹ́ ìtàn tó jẹ́ pé ó máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, ó máa ó tún ó dẹ̀ àwọn èèyàn máa gbádùn ẹ̀. So àwọn òṣèré jàǹkànjàǹkàn lẹ̀ ló kópa nínú eré sinimá yìí, àwọn bíi Ṣọlá Ṣóbọ̀wálé, Débọ̀ Adédayọ̀ tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bíi Mr Macaroni, bàbá wa Jídé Kòsọ́kọ́, Bímbọ́ Akíntọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So mo lérò pé lálẹ́ yìí àwọn èèyàn wọ́n wà níbí láti gbádùn eré and mo lè fún wọn l'assurance pé wọ́n á gbádùn ẹ̀.
Alẹ́ òní, à ń fẹ́ kí gbogbo ẹnu wa máa dùn, ayọ̀ wa máa kún, nítorí pé iṣẹ́ takuntakun tí Fisáyọ̀ ti fi sínú kínní, ó ti ṣe ọbẹ̀ yẹn, ọbẹ̀ yẹn ti jiná bọ̀kọ̀tọ̀, gbogbo ẹ̀ ti dùn nísìnyí, a fẹ́ jẹ. So we are so happy, inú wa dùn, ayọ̀ wa dẹ̀ kún as a family as well and as a friend. A fẹ́ wá kí pé o ẹ ṣé o.
So fíìmù yìí, mo play obìnrin tí ó ń wù ú láti fẹ́ ọkọ, àmọ́ bí gbogbo ẹ̀ ṣe sorí kodò, eventually ṣá, ó gbà pé òun á mú ilé ayé òun bọ́lọ́run ṣe fún un, inú òun dẹ̀ máa dùn kalẹ́ ni. So nǹkan tí movie yìí, ó jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ gba bí ilé ayé bá ṣe jẹ́ sí wa, ká gbà bẹ́ẹ̀ nírọ̀rùn, kí inú wa dẹ̀ máa dùn. So gbogbo wa báyìí a fẹ́ wo fíìmù yìí, mo mọ̀ pé ẹ máa gbádùn ẹ̀ bí àwọn aráalé náà máa gbádùn ẹ̀.
My role is an introductory role to the film, as it were. So you know this thing where you bring the big guns to play, but then you see the big guns, and at the end of the day, what you're seeing is a brand new experience. So this is one of such films. My good bros, my uncle. I call him my good bros because we go way back. That's Tunde Olaoye, a great director, a wonderful person. He called me, he said, there's this, my producer. Oh, she said she wants you to do just that one role, because you are the only one she sees doing it. Which Fisayo, by the way. So I said, oh, why not? Let me see what it looks like. And then the story in itself is beautiful because it's instrumental to the age and time that you are in. There's a lot of clash. Woman will say this, man will say another one, and then everyone has their own culture to preserve. You understand? So how tolerant are we, or how accommodating can we get one another? So I think there's a lot to learn from this. Of course, entertainment, but at the same time, I really love instructional materials, contents, productions that purge the minds of the audience, that makes us to think and ask critical questions about society at large. So I expect everyone to have fun. I expect everyone to catch a lot of fantabulous things from the film. So of course, everyone have fun. Good to see you.
We are here to support Fisayo
and
Tunde Ajisola.
Mr. Ajisola.
And what's our expectations?
Oh, lot of.
I need some bit of engagement, like laughter.
A fẹ́ rẹ́rìn-ín.
A fẹ́ rí Ṣọlá from Toyin Tomatoes.
Do you want to say that?
What's her name in Yoruba?
Hausa?
Mun zo nan mu kalli movie, muna so mu dariya, muna so mu catch fun.
A fẹ́ rí Tóyìn Tomato, bàbá wa Jídé Kòsọ́kọ́.
Yeah, and many more.
And our beautiful sister, Fisayo Ajisola.
We cannot wait to see you.
We cannot wait to see this lovely, amazing movie.
I came here purposely because of Singleness Bliss, like a brother. I have a brother among them all, and that is Brokini, that's his name.
That's my younger brother. So I was invited by him. So I purposely came here because of him and to enjoy the show around and see some actors around me here. So I love to meet people around. You know, kí n rí àwọn like Jide Kosoko, Mr. Macaroni, yeah, and others, right? So that's it all. You know what I mean? So I wish the film is going to be nice, okay, and very, very interesting. Yeah, I can't wait to watch.
Ìlú bíi ní ìlú London bí lèmi ń gbé, and a wá lénìí láti wá wo Singleness Is Bliss on behalf of the brother of the one of the great actors and actress, Tunde Ajisola, the deputy mayor of Luton. Òun làwa bá wá bí lénìí. So, Taiwo?
Yeah, exactly. So Tunde Ajisola is a very good friend. And Fisayo is a lovely sister that we meet, you know. And we're so happy for this occasion for her. We know this is a start and she's going to go even much higher. So we hope you guys will enjoy Singleness
Is Bliss. And just to add, Ajisola himself, that's Tunde is himself. We've been friends for about almost 30 years now. Yeah, almost 30 years friendship. And obviously, Fisayo is his little baby. And our síbí lénìí is not because Fisayo is just started. This is just one piece of many, many pieces that she's going to do. She's always been great. And I'm not expecting anything less tonight. So mo nígbàgbọ́ wípé she has done more and she will beat our expectations tonight. So what do you think, Taiwo?
Oh, definitely. Yeah.
So
yeah, it's going to be a swell night.
So it's Fisayo. She's going to put some ayo into our Fisi. So that's what it's about. So tonight.
Thank you so much.
Enjoy, have fun, watch it, pay for it. Don't download it without paying for it.
Bídèmí Aláràn lorúkọ tèmi o. I've traveled all the way from Grays in Essex, barring the traffic, in order to come and support a worthy cause. I'm a connoisseur of the arts too, èmi fúnra mi producer. But tonight, I am the master of ceremonies. My name's on the flyer, even though I went to a different room. So we're expecting some heavy, heavy acting, some beautiful lines, and of course, some humor, and on the whole, some entertainment tonight. So a dẹ̀ ti rí alámàlà náà lọ́wọ́ òsì, so a ti mọ̀ pé tá a bá ti wo fíìmù tán, a jàmàlà, a dẹ̀ rẹ́rìn-ín, ó di dandan. So nǹkan tá a wá ṣe lálẹ́ yìí nìyẹn. Mo dẹ̀ ti rí Túndé Ọláoyè, ọmọ dáadáa ni, ó mọṣẹ́, ó dẹ̀ tún máa ṣe, ó tún máa better, ó máa mọṣẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. He's going to be the first musical performer tonight, and I'll tell you a bit about this little, little tall boy. He's called Lil Dips, and his manager is Quadri, and he's going to be performing for the next 5, 6 minutes. We're going to have the first musical entertainment of the night. Ladies and gentlemen, I give you this. If I didn't pronounce it well, tell them your proper name and then go for it. Thank you. Let's make it feel welcome.
Okay, first of all, it's a pleasure to be here. My name is Oladipupo Amosu, and I heard someone from there say they were from Badagry. Yeah, I'm Badagry as well. The grandson to Chief. But yeah, I'm here to perform for you guys. And yeah, I've just started my journey as an artist. That's my manager here. We have the rest of the crew right here. So I hope you enjoy it.
You do not
Hear deaf?
Watch the way you talk.
Hey, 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 hey! You watch the way you talk to me too. Am I sensing some form of insubordination from you?
With all due respect, sir.
Ṣèbọ́nà rè.
Ọ̀nà ni o, gbà ó gbà bí mi.
You see this handsome man beside me?
Yes.
If you want this wedding to happen today, then this tradition must be buried today.
I will have you take that back.
It has to be laid down.
You are.
Ṣọ́ ṣépè fún ẹ.
Are you ready for this greatness?
Let her in.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.